Tí lójú àrédè o, ẹ̀yin mẹ́rùnkún tó rẹwà gbọ̀ngàn, ikú bọ́mọ rí.
So, have anyone told you that you look beautiful?
I don't need anybody to tell me that I'm beautiful. I know I am wonderfully made.
Are we fighting? I just see you. You are my type of woman. Mo like you.
Ẹ gbà mí. Ó ṣe máa like mi? No, tell me, bó ṣe pupa yìí, ó ṣe máa like mi? Wọ́n sọ fún ẹni. I don't like fair guys. Do you understand me? Ó tún wá ga. No, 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 no. I love my men short. Do you understand? I love dominating. Like, mo like láti máa dominate àwọn ọkọ mi. I don't like to be submissive. Do you understand me? So ó ti ga jù, ó tún wá pupa bòròró ni ẹ. Na, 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 na. I don't like that.
Rárá. Rárá. Shorty.
Whatever.
So, how is it going to penetrate on you? So, how you know, in a state where I come from, they don't act like this. Woman always, wọ́n máa ń ṣe dáadáa sókùnrin ni, àwọn kan ló máa ń sanwó wa.
Àbólórí burúkú leléyìí ni. O tún form, ó mọ̀ pé òun lo fake accent. You are coming from the state, blah blah blah. You came from United States of Africa. Stop forming. Do you understand? Do not form. And again, o gbé mọ́tò wá bá mi, òun toast mi. Ṣé o ṣínú ṣá? O ṣí ere ni? O gbé Lamborghini wá, o fi ẹsẹ̀ wá bá mi pé you like me. For what reason? Are you mad?
So, if I don't come with car, that means you cannot date me. And what are you telling me? Kí ló ń ṣe ẹ́? Mo dẹ̀ bá ń sọ̀rọ̀, ó dẹ̀ ń fita gidi, ó dẹ̀ ń fẹ́ máa, ah, you are insulting me.
Ṣó fẹ́ nà mí ni? Ó dẹ̀ ń kà, ó ń kà, ṣó fẹ́ nà mí ni? Nà mí now. Ṣé dandan ni? Nà mí, no, beat me. I said I am not interested. Is it by force? I don't know why you men can't handle rejection. No is no. Get away, get out, get away from my face. I am not interested. Àbólórí burúkú ni ẹ́ ni?
Ṣé ebi ń pa ẹ́ ni?
Ògún máa pa ẹ́ ní, àbólórí burúkú lélẹ̀. Ó má jẹ́ wọ́n.
Ọmọ òfúra, gbogbo ọkùnrin ẹ fi kọ́gbọ́n. Ẹ̀dá sáré owó.
Yeah, ẹ̀yin náà mo ń tẹ́wọ̀n fún.
Hope no problem.
There is no problem.
What happened?
Actually, my madam want to see you.
Your madam?
Yes.
Where is she?
Okay.
So, you say you want to see me?
Yeah. How are you?
I'm good. You say you want to see me?
Yes. Paná mọ́tò yẹn jẹ́ n rétí gbọ́rọ̀.
All right, ma.
Okay. I noticed when I was coming, mo rí i pé wà tí one little shaft kan wà níbí báyẹn jọ ń argue. Kí ló ṣẹlẹ̀?
You know women, àwa ọkùnrin. Just saw her, mo nífẹ̀ẹ́, mo dẹ̀ like ẹ, mo dẹ̀ ní kí n ask her out. She started insulting me.
You don't mean in this era pé ẹ̀yin ọkùnrin ẹ ṣì ń tẹ̀lé àwọn ọmọ kéékèèké tí ò lẹ́nìtì láti offer. Like, what did she has to offer you? Nothing. Òun lẹ ṣì ń tẹ̀lé kiri tí àwa yìí dẹ̀ wá níbì kan tó jẹ́ pé a lè fún yín lówó, we can give you money to take good care of yourself. What are you doing with her?
You don't mean it.
Yes, I mean it.
You can give me money.
I will give you money. Just make me happy. Then?
You know, in where I am in the United States of America, that place, I just came back to Nigeria. I just discovered that everything just looks changed. That's why I said I just stroll in the street. So, mo ṣe dé, mo ṣe ní pé, let me just find somebody, ká lè jọ wà.
So you've been to America before?
That's when I stay.
Wow. But you don't need that kind of girls. Like, ṣé o rí pé ó kéré sí ẹ ni? She has nothing to offer. Come to me. I will take good care of you. Just make me happy.
You give me money?
Yes, like I said.
Are you sure?
Tó bá ṣe mí dáadáa, ó possible kí n fún ẹ ju iye tí mo fẹ́ fún ẹ lọ.
Ha! You don't mean it?
Just be a good boy.
Can you sit on in?
Of course, yes, I can do.
As in, you are on top, I'm down. You sit on in. Very well.
Tá a bá dé inú ilé, a máa mọ̀ bóyá o lè ṣiṣẹ́ dáadáa or not.
Look at me. Just look at me.
I can see you.
Look at me. In where I come from. Ha! I'm a machine. German machine. I've do a lot of things. I've do a lot of things. They pay me money to do this. Me happen there in Nigeria. Ah, you will know that you have met somebody. You give me money.
Yes.
You give me money.
Offer you money.
Let's go.
Make me happy.
I will.
What am I not to make you happy? How we make you happy beyond your expectation.
No problem.
Wow.
Síbílì, bá a ṣe ń lọ sìn, wàá gbé mi àti ẹ̀ lọ sí Mama Cass Kitchen.
Okay.
Kó lọ jẹun, dẹ̀ wàá wá gbé mọ́tò yìí lọ sọ́dọ̀ mechanic mi.
Oh, okay.
Wàá wá lọ lé, wàá lọ gbé Venza yẹn, wàá fi pick èmi àtàlejò mi.
All right, ma.
Ṣó gbọ́?
Okay, oh yeah.
Ikú bọ́mọ rí ọmọ òkúra. Gbogbo ọkùnrin ẹ fi kọ́gbọ́n. Ẹ̀dá sáré owó, wọ́n sáré àtìlá o. Ẹ jẹ́ àrántí pé kú lópin. Owó ta ní o máa tán o. Títí Tọpẹ́, Madam Topsy. Gbogbo ọkùnrin aláìgbọràn, ẹ̀sùn mọ́ bí kẹwàá kọ́gbọ́n. Madam Topsy lójú àrédè o. Eyín mẹ́rin kún tó rẹwà kankan. Ikú bọ́mọ rí ọmọ òkúra. Gbogbo ọkùnrin ẹ fi kọ́gbọ́n.
Ẹ káàbọ̀. Welcome to my home. This is my small London.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kóra nù ẹ yà.
Ẹ káàbọ̀ sà.
It's very nice.
A ní o máa lọ sẹ́nu gate.
Kí ló wá ń pa yín lẹ́rìn-ín?
Ṣé ìsìnkú àmúrò àti wọlé wa?
Amrọ̀bà á tẹ̀lé ìyá ẹ̀.
Wẹ́rẹ́ wo nìyẹn náà?
Kí ló dé? Tani? Olórí burúkú àgbàrí ẹ̀ yé wẹ́rẹ́ tí wọlé wa o wẹ́rẹ́ rẹ̀. Olórí burúkú.
Èmi náà Madam.
Olórí burúkú. Olórí. Wọ́n ti kọ́ spinal cord mi. Tẹ́mi mo bá tiẹ̀ jẹ́, tẹ́mi ni mo bá tiẹ̀ jẹ́ ni.
Màdàmú ẹ ló bà tèmi jẹ́.
Tẹ́mi mo bá tiẹ̀ jẹ́ ni. O tún mú mọ́ lọ́dún yìí. Ẹ gbà mí o.
Madam, kí ló dé? Ayé ni. Madam, kí ló dé tẹ̀ gbàgbó? Ẹ gbé kọ́ọ̀lù mi wá bì. Ẹ lọ́gọ́ mi tó ẹ gbé kọ́ọ̀lù mi wá. Ayé ẹ fẹ́ bàjẹ́, kí ló dé tó?
Olórí burúkú. Kò ní dá fún ẹ.
Kò ní dá bàbá ẹ. Madam, ẹ̀yin ò gbé kọ́ọ̀lù mi wá. Nígbà tí mo wá sọ́dọ̀ yìí, mo wà sọ́rùn wà sọ́sí wà sí tì. Mo wà sísàlẹ̀ gangan. Ọwọ́ mi ẹ̀gbá ọwọ́ mi ó lè tó bá dé. Ayé ẹ fẹ́ bàjẹ́, kí ló tó ń wo mi? Kí ló tó ń wo mi? Kí ló kò ṣe báyìí? Ṣẹ̀ṣẹ̀ dé níwà àbí? Kó ṣe Super Eagle. Máa wọ̀ ni wọ́n á tó sọ ẹ́ di yẹ̀kíní àṣírí. Orí àpé wa. Madam, ẹ wọlé kẹ́ bá ń gbógo mi. Ògo mi kankan mo nílò.
Ìwọ yìí lógo. Ṣé o rógo rí ọmọ kan tó ń jógo? Have you ever seen ògo rí? Ó dàbí pé o ti ya wèrè. Ok, o wá síbí wá fẹ́ embarrass mi àbí? Ṣé ìkọ̀kan nú yín mọ wèrè yìí?
Madam, madam, ibo lògùn ẹ̀wọ̀ ẹ̀ fún kó máa lọ.
Kò ní dáa fún àwọn tó ní ẹ́.
Madam, ṣé mo pé ṣoreṣore ni yín? Definitely ó ti ṣú ọ pé lára àwọn tẹ́ ti ṣoore fún ni bọ̀bọ̀ yìí.
Ó possible.
Èmi mọ̀ o, olúwa mi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí lẹ́ẹ̀kan kan tó pẹ́ dé yẹn, mo rí tó ń sáré lọ, tó ń bọ̀, tó ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀ lẹ́ẹ̀kan. Ṣe pé ẹ máa ń ṣoore kò tó bá àdúgbò náà kẹ́ máa ń ṣoore. Ó yẹ pé wọ́n yà tọrọ owó ni. Ẹ wọ́n fara wò pé ó kò tóbi o, alára kò mọ̀ ya ní o.
Bọ̀ ṣé mo máa ń fúnyàn lówó lẹ́nìí ni? Mi ò fúnyàn lówó lẹ́nìí náà.
Ó yá, máa lọ.
Every Friday ni mo máa ń fúnyàn lówó and today is Monday. Ṣé ìwọ mọ̀ rí?
Ta ló mẹ́gùn wá?
Èmi ta ló mẹ́gùn? Ta ló mẹ́gùn? Ta ló mẹ́gùn?
Mo lè ti mú wèrè wá. Mo lè ti mú wèrè wá. Ẹ dẹ̀ sí dúró wò ó. Burú.
Mo jọ bábíàlà lójú ẹ, bàbá àbèjì bábíàlà lójú ẹ. Ìwọ gbogbo yóò mọ̀ mí, ṣé ìwọ kọ́ ló sáàbù díríkì fún mi jọ ẹ̀? Ìwọ kọ́ ló bu kọ́ọ̀kù tó ló bu wèrè sínú glass cup fún òmèmí rí. Èmi ta ló mẹ́gùn o.
Láì.
What is going on here?
Àwọn nǹkan tí mo máa ń face ni ó mọ̀ pé mo máa ń ṣàánú àwọn èèyàn gan, ó lè jára àwọn wèrè tí mo máa ń help wọn yẹn ni. But don't worry, my guys will handle it, okay?
Yes.
Kò yẹ kó wà láwọn àwọn roof rats báyìí kó máa disturb ẹnu lé náà.
Káì! Lákùlì jàlámọ̀, Bọ́fíjò, kóòṣì Super Eagle, Máa wọ̀ rí ìṣẹ̀ṣẹ̀ dé nìwọ̀n wọn á tó lu ẹbí Rashidi yẹ kíni aláàkúà ó bẹ̀rẹ̀ pọ́lẹ́ burúkú ni ẹ. Ayé ibẹ̀.
Ẹ gbé wèrè jáde. Ẹ gbé lẹ́sẹ̀.
Madam ogo mi dà, ogo mi dà, madam ogo mi dà, ogo mi dà, madam ogo mi dà, ogo mi dà, ogo mi dà, ogo mi dà.
Olórí burúkú, ó ti kọ́ sọ́dọ̀ kan gbogbo yẹn lọ́ba kò ní dáa fún ẹgbẹ́ délé wọn o. Ẹ má gbé dúró lẹ́sítẹ̀tì yìí o. Olórí burúkú olóògbé àtijọ́ kò ní yẹ.
Gbogbo ọkùnrin ẹ fi kọ́gbọ́n.
Mo má bínú nǹkan tó ṣẹlẹ̀ ń ta yẹn o, because mo rí i pé látìgbà tá a ti wọnú ilé, mood ẹ̀ change somehow. Báwọn ọmọ tí ò ní ìran wọ̀nyẹn ṣe máa ń ṣe ládùúgbò nìyí. Bóyá ó dẹ̀ rò pé bóyá ọkọ mi ni ẹ́, ó wá fẹ́ frame mi láti gba owó. Àwọn ọmọ talikanias yẹn, bí wọ́n bá ti rí àwọn olówó, ojú wọn máa ń ràn, wọ́n máa ṣàfẹ́ wá nǹkan tó jẹ́ pé wọ́n máa fi frame ẹ̀, wọ́n fi lè máa gba owó lọ́wọ́ ẹ̀. By the way, mo rí i pé mo sọ fún ọ kó bá mi bundle wèrè jáde síta, so you don't have any problem. Don't worry, okay?
You know, I'm scared.
Don't worry.
I'm scared. Ẹ̀rù ń bà mí. I'm scared.
Má bẹ̀rù náà, tó bá yẹ pé ó ní kọ̀ọ̀kan tí mò ń fi àwọn ọkùnrin ṣe, ó yẹ kó ti rí gbogbo àwọn tó wà nílé mi pọ́kùnrin ni wọ́n.
But bọ̀bọ́ yẹn, there is this particular statement tó ń tẹnu mọ́.
Yeah. Like?
Ògo mi, ògo mi, ògo mi. What's the meaning of that?
Ṣé ẹni tó rí yẹn ó ju ẹni tó rògò rí? Kí ni mo fẹ́ lò ní ara ẹ̀? Aláwọn talikanias bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ó ṣàrà àwọn boys bó ṣe pọ̀ nù compound. So tí n bá nídìí láti lo ọkùnrin, ó easy fún mi láti just pick any one of them láti lò. So who is he? He's nothing. He's just a riffraff roaming about.
You know, I'm scared.
Don't be.
I don't know. I don't do any work for you. Say I should just come with you and you offer me such amount of money. So, mo tún wá rí gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀. That make me ó jẹ́ kí bẹ̀rù ẹ̀rù bà mí now.
I'm giving you my words. Don't be.
Are you sure?
Yeah. Má worry, ṣá, okay?
But you said that
Of course. I'm going to make you happy.
Can we start somewhere? Is it cash or transfer?
I can make the transfer for you right away. There, tomorrow when you are going, then I will make the remaining, the balance.
Are you sure?
Very sure. You have no problem. Tó bá ti mọ irú àwa báyìí, àwa máa ń fi owó ṣeré fún ọkùnrin ni. Especially irú ẹ̀yin tẹ́ need the little little change bíi 500,000. But don't worry.
Need more money.
Don't worry. Okay, you know what? Let me go and freshen up. So àwọn guys yẹn wọ́n máa take care. Jẹ́ kí n pè anything tó bá fẹ́ jẹ, they will give it to you. Let me just go, I'm coming. Bala! Bala Bala!
Madamu.
Wo tọ́jú àlejò yìí, mo fẹ́ sáré freshen up lókè.
Kò sí wàhálà wa.
I'm lucky. Jásáyé.
Tó rẹwà gangan. Ikú bọ́mọ rí.
Hello, ladies and gentlemen. Orúkọ mi rè Bala. Bala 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 Blue Bulaba. Èmi rè wà ní ìjàjì oúnjẹ nínú ilé. Èsì mi yẹn fẹ́ jẹ yìí kò sí. We have indomie and egg ṣapagiri, fry indomie, àkàrà fry, kúlékúlé. Kò sí oúnjẹ yìí ẹ fẹ́ yìí kò sí lé ibi báyìí. Ẹ̀yẹ kọ ẹ̀kọ́ poison nǹkan yẹn bá fẹ́ kí n sà fún yín.
By the way, you said that ladies and gentlemen.
Báwa.
Where is the lady here?
Ìlédì.
What is the meaning of ladies and gentlemen?
Ẹ ìlédì ṣe.
Oh, I've got it. You know?
Sọ ni.
I need salad and egg.
Salad. Salad. Adek.
You don't know salad and egg?
Ó yẹn náà wà ìsàlà wa.
Eh? Eh?
Ẹ.
Please get me a burger.
Baraga.
I said burger, burger.
Banga, banga. Banga ya ọmọ kékeré mọ́ iṣọ́ tí máa ń jẹ́ ni banga pàpàpàpàpà ẹ jẹ́ pé.
Can you please get me water?
Ẹ̀yìn kó orúkọ wèrè yìí máa ń ṣàfò mi. Lára ẹ̀yìn ẹ̀sọ́kè wọ́n kí n gẹ́ta wọn lára.
Problem. Are you not done, baby?
Ẹ̀dá sáré owó, wọ́n sáré àtìlá o. Ẹ jẹ́ àrántí pé kú lópin owó ta ní.